Sí láyé, má jẹ́ wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Fún wa lọ́mọ tí ó dẹ̀yìn lẹ́yìn dẹ́yìn ṣe. Fún wa lọ́mọ tí ó dẹ̀yìn lẹ́yìn dẹ́yìn ṣe. Elédùmarè rọba tuntun tó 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 mojú bàbá bá. Ìrànlọ́wọ́ aláìní. Ọba tó fọba jọba tó fọba rán níṣẹ́. Ọba tó lè yọba. Mojúbà o, mojúbà o, mojúbà o. Já Jèhófà, já Jèhófà, yes Olúwa, alókè wá bá ṣírí. Já Jèhófà, já Jèhófà, yes Olúwa, alókè wá bá ṣírí. Bàṣírí gbogbo lẹ́fẹ̀ẹ́sì. Bàṣírí gbogbo lẹ́fẹ̀ẹ́sì. Gbogbo lẹ́fẹ̀ẹ́sì dáadáa bá tó bàbá ẹ̀ fà. Tí wọ́n jẹ́ra gbogbo rẹ̀, ayé àti àjèjì tó sì rẹ̀, dúró jí gbé gorí iṣan omi. Ẹgbẹ́ orí yín sókè, ẹ̀yin ẹni ọ̀nà. Kọ́ba ògo kó wọlé wá. Torí pé lámọ̀rí mojú ẹ lọ, ọ̀rọ̀ ló wà níbẹ̀. Tàbẹ̀dù mojú ẹ lọ, ọ̀rọ̀ ló wà níbẹ̀. Ah, olówó lágbà, ọlọ́mọ ló láyé. Olówó lágbà, ọlọ́mọ ló láyé. Àtọwọ́ àtọmọ, àtàláfíà ara. Ẹ jẹ́ ká gbàdúrà, kọ́lọ́run má ṣe fi kan wọ́n wá. Ó ti lérò ní tèmi rẹ̀ tẹ́lẹ̀. Gábì tèmi nìkan ṣoṣo, ẹ kí Kọ́lá jọ. Ẹ kí bàbá Jessica, ẹ kí bàbá Àǹfà, ẹni rere ló fẹ́ ìbọn nígbà. Ẹ kí bàbá Jessica, ẹ kí bàbá Àǹfà, ẹni rere ló fẹ́ mọ̀ nígbà.
Lórí ọwọ́ yẹn la gbé wọlé lónìí o. Mo tún ti kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín. Ṣọwọ́nyá yẹn rèé, ṣọwọ́nyá, ṣọwọ́nyá ni. Ẹ kú ojúmọ́, ẹ mọ̀mọ́ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ìyálẹ̀ta níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Dayọ̀ Agbọ́lá Rédíò TV náà la wà ní Baltimore, Maryland, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo tún ti kí yín káàbọ̀ sórí ètò lónìí. A tún ti dé abalẹ̀ gbàgì sórí ètò. Mo dé rẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta o. Mo dé, ẹ jẹ́ kólókó máa roko, ẹ jẹ́ kọ́lọ́nà máa yẹ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbéṣẹ́ dání, ẹ máa ṣe o. Ṣọwọ́yá lètò wa láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Ẹ kú àbọ̀ sórí ètò. Òní lọ́jọ́ Ajé, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2018. Ee, a tún ti dé nìyẹn, a tún ti balẹ̀. Ó máa ṣá poróporò lónìí. Olórin wa lékèlẹ́bà, ìgbóhùnsókè dákun.
Aláṣẹ kò dé lágbo sọ́tà ní ọ̀dẹ̀dẹ̀ yìí gan. Yóò jẹ́ gbàgbé àpọ̀tún. Ọmọ wọn lẹ́kọ̀ọ́ ilé arómi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́. Ẹ bá mi kéde jù Táíwò àti Kẹ́hìndé. Adébọ̀wálé oní bẹ́ẹ̀ ṣe ń ṣe tolúwa ń bùkún ẹ. Bẹ́ẹ̀ ni ẹ máa ṣe, ẹ má máa yíwà padà rárá. Mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe tolúwa ń bùkún ẹ. Bẹ́ẹ̀ ni ẹ máa ṣe, ẹ má máa yíwà padà rárá. Èdùmàrè gbéṣẹ́ ajé rere kò yí. Èdùmàrè gbéṣẹ́ ajé rere kò yí. Ẹ bá ṣòwò, ẹ bá ṣòwò, Àwọn kíbọ̀kíbọ̀ mi rẹ̀
Mo ní mo fẹ́ kẹ́ ẹ gbádùn Lékè, Lékè Levi. Lékè, ẹ bá mi gbádùn ẹ̀ díẹ̀ ká tó máa lọ. Mo ráwọn èèyàn wa, wọ́n ti gbórí wọlé lọ́tún lọ́sì ń bàdàn àwọn èdè.
Ọkọ̀ péjú mi bébí. Èèyàn ta kí gbógun. Ọkọ̀ yẹmi yẹ mo bá ròde yan mi ni. Tí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni yóò fi ṣú. Ìmọ̀rí ẹ̀dá ò gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá.
Bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi ṣú o. Ìpọ̀nrí ajá ògbúdọ̀ bẹ́kùn ní bùbá. Ọláwálé Ògúntóyè, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Yínká Adétáyọ̀, mo mọ̀ rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣọwọ́yá yẹn rèé. Brian Sharif, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ àtidé. Olùṣègùn Adékọ́lá, mo rí yín o. Innocent Akpaka, ọmọ Ibo tó ń ṣòwò, mo rí yín, ẹ kú àbọ̀. Abínúṣàwà Tèmítọ́pẹ́, mo mọ̀ rí yín. Ṣẹwà Lambatúmbárì, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ̀ lò ó. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun lóńdó, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Yes, James Cocker, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ó máa ṣá ròdòròdò.
Àfinú òkú ó ń ṣe lẹ́yìn ní ẹni. Wọ́n ń ṣọ́ wa lọ́wọ́ lẹ́sẹ̀ kiri. Ìbàjẹ́ ènìyàn ò dáṣẹ́ Olúwa dúró. Lẹ́yìn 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 lẹ́ ó tẹ̀lé wa.
Ah, Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, ó ní happy birthday to me. Òní ló ń ṣe birthday rẹ̀, ó máa ṣá poroporo lónìí. Ọláwálé Ògúntóyè, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Wọ́n tún ní we are enjoying the show. Ẹ màmá ṣeun, bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀ lèmi náà ń gbádùn yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá mi kí Sùnbọ̀ ọmọ Akitì, ẹ má bá mi kí happy birthday lónìí. Ó ṣọjọ́ bí rẹ̀ lónìí. Onílù pàtàkì kan ní Maryland ní Sùnbọ̀ Akitì o. Ẹ bá mi lù lọ́gùn ẹnu, ẹ bá mi ṣe happy birthday sí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Bẹ́ẹ̀ dẹ̀ máa share rẹ̀. À ń bọ̀, alàgbà Sùnbọ̀, à ń bọ̀, a máa play orin birthday fún yín. Yeah.
Wọn ò lè bá wa mọ́. A ti lọ mọ́ wọn lára o. Àwa ti lọ mọ́ wọn lára o.
Màmá Ro Fáṣọlá, Màmá Ro Fáṣọlá, mo rí yín o. Bí mo ṣe lórúkọ yẹn, mo yẹ pé èmi ní bóyá kí n sọ pé Màmá Ro Fáṣọlá bẹ́ẹ̀, mo rí pé Màmá àfin
Bèbí tó kọ́ lẹ́tà
Ro Fáṣọlá ni. Màmá ẹ̀lẹ́ o, Màmá Ro Fáṣọlá, ẹ kú àbọ̀ sórí ètò wa. Èyí.
Ọmọ India tó kọ́ lẹ́tà sí mi. Ṣé bóòlù ṣàyà wa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bínú bá bí mi, mo lè bínú fa lẹ́tà ẹ̀yà. Bínú bá bí mi, seriously, mo lè bínú fa lẹ́tà ẹ̀yà.
Lékè lẹ́bàá ìtẹ́mọ̀fà lẹ́tẹ̀yàn ya o ní ìta wà yìí o. Ká tó máa bá lọ, ká tó máa bá lọ, mo dé ní mi ò fẹ́ pa orin mọ́ lẹ́nu. Ẹ jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ná. Let's go there.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio.
Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájé bugbájẹ, olówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájé bugbájẹ.
Ṣọwọ́ ń yá yìí, ètò tó ládùn ni o. Ẹ wá polówó ọjà yín, ẹ jẹ́ ká jẹ́ òbúgbàjẹ. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí. A ti wọlé gbàgà nìyẹn o. Ẹ jẹ́ wá máa forúkọ àwọn èèyàn wa tó ti wà lórí ètò pẹ̀lú wa. Chief Rotimi Fàdójú, mo rí yín, ẹ káàbọ̀. Ape Graphics, Ape Graphics, mo rí yín. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ káàbọ̀, wọ́n ní ẹ̀ lò ó. Yéwándé Rita Evans, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní good afternoon sir, ẹ ṣé. Odùmúyìwá Ọpẹ́yẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Rainbow Print Line, Rainbow Line Printing, Pásítọ̀ Máyọ̀wá Ọjà ọmọ, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣé tí ọbọ̀ dì í lórí ètò láwà lónìí? Adéwálé Ọlọ́lá, ọmọ bàbá Ọlọ́lá, láti gidi àkókò, ẹ kú àbọ̀ sórí ètò. Bóò ni?
Shake body. Oh yeah, move body. Make you ring alarm. Oh yeah, shake body.
Shake your body. Oore Ọlọ́run tí mò ń rí lójoojúmọ́ ló jẹ́ kínú mi máa dùn, ló jẹ́ máa pa hallelujah. Àná lọ́jọ́ ìsinmi, òní lọ́jọ́ Ajé, kówó máa wọlé tọ̀ wá. Gbogbo èrè òní kó máa wọlé tọ̀ wá. Ajé olókun kó máa wọlé tọ̀ wá lórí ètò lónìí. Ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi o, ibikíbi tẹ́ bá ti ń wò mí, ibikíbi tẹ́ bá ti ń rí wa, ire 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 kó máa bá yín. Shake your body, let's go.
Make you ring alarm. Oh yeah, shake body.
Rainbow Line Printing, Mr. Mayowa Baba Manasseh, Ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní, "How was your weekend, sir?" Ẹ wo weekend yẹn, ó kọjá bìkíáfù. Látijọ́ Wednesday àjọ Thursday láti wà lóde. Báyìí parí ètò tàárọ̀ pẹ̀lú Fúnṣọ́ Adéolú. Bẹ́ẹ̀ la tún kò sí fún ètò ìrọ̀lẹ́ àyọkà pẹ̀lú Ọládé ọ̀rọ̀ pọ̀. Lẹ́yìn ètò yìí lágbẹ́ engagement lọ. Mo ní ìyàwó Yorùbá, ọkọ èbó, engagement á lọ́nu. Ń bò díjọ́ Friday lára ṣe wedding, ká tó padà sórí ètò, ká tó lọ another party for Fúnṣọ́ Adéolú nírọ̀lẹ́. Ń bò díjọ́ Saturday, ètò mẹ́ta ni. Báwọn CAC Salvation ẹ̀bá yẹn ń ṣe tiwọn, làwọn Ìjẹ̀ṣà náà ń ṣe Ìjẹ̀ṣà dé, bẹ́ẹ̀ làwọn Òdó Ẹ̀gí náà ṣe tiwọn. Ibẹ̀ lẹ́wà throughout. Àná alánà yìí o, tó tún jọjọ́ Sunday báyìí di church dé, òde ìyálájé la tún gbà lọ. Ó kọjá bìkíáfù. Weekend yìí ó ṣàpòrópòrò, ó weekend fúnra rẹ̀ weekend. Let's go there. Qdot rèé alágbe.
Ọ̀tẹ̀ yòókù ẹ̀ máa tún jà lára. Ẹgbẹ́ máa yẹ kí tó sùn fàlà fàlà fàlà. Nígbà bá ní bàbá wọn sùn bàbà. Lẹ́yìn náà dé ẹ̀nà nẹ́fà kàdá. Dangote máa pè mí mọ́ ní kó pè padà. Mo ti ṣe ìgbọ́ mi kò fi dé àpàdà. Anywhere I go, any company, all the girls go know. Àbí lálọ́ọ̀dù mi pé ló fẹ́ tà lọ. Àwọn ará àdúgbò wá ní mo ṣògùn owó. Onílé èyí ò ní sùn. Má fi lọ mi yóò ṣe fẹ́ wí. Ẹni lẹ́kùn sí ìwọ náà fún lẹ́kùn ìwọ kọ́ lọ́lọ́run ìwọ kọ́ ló dàbí ẹ̀ṣà kó lè kò dé. Fún mi lọ́pọ̀ ṣe bá lẹ́kùn bá mi ò tó dáadáa. Ṣe ilẹ̀ ìlú bàbá dáadáa.
Abraham Ògúnmọ́lá. Abraham Ògúnmọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà? Ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọwọ́yáre lálàálù Qdot alágbe ẹ.
Kíúdàtì lórúkọ mi, àti ìjọ ọ̀tẹ̀ yòókù ẹ̀ máa sùn jà lára. Ẹgbẹ́ máa yẹ kí tó sùn fàlà fàlà fàlà. Nígbà bá ní bàbá wọn sùn bàbà. Lẹ́yìn náà dé ẹ̀nà nẹ́fà kàdá. Dangote máa pè mí mọ́ ní kó pè padà. Mo ti ṣe ìgbọ́ mi kò fi dé àpàdà. Anywhere I go, any company, all the girls go know. Àbí lálọ́ọ̀dù mi pé ló fẹ́ tà lọ.
Lálàálù bó ti ṣe rí bá mi mo yẹra padà.
Lálá mi máa lù, lálá mi tìlù, owó wọlé wá, kókó ọmọ tó ká nìyẹn wọlé wá, ó máa dá nǹkan lẹ̀, tó bá wọnú club, ẹ máa ríran wò, wọ́n yà sáà túbọ̀, ṣẹlẹ̀ ṣọ́ọ̀kì wọn, kówó flọ́ọ̀sì gan, Mercedes méjì àti Porsche kan, mo gbọ́ kan mẹ́ta, mo rẹ̀ rú wọn gan, ìbílẹ̀ méjì pẹ̀lú Porsche kan, àṣèmi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, rómi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ilé mi ẹgbàá pé ìyá
Little Kesh lẹ̀ ń gbọ́ tó rap nínú ẹ̀ yẹn. Ọmọ Kẹ́ṣì ló kékeré, ẹ kú àbọ̀.
Olóṣì somebody ẹ ti bro, kí jọba ń já wọn sí o pé ó lànà níbí o. Ọ̀dẹ̀ yòókù ẹ̀ máa tún jà lára. Ẹgbẹ́ máa yẹ kí tó sùn fàlà fàlà fàlà. Nígbà bá ní bàbá wọn sùn bàbà. Lẹ́yìn náà dé ẹ̀nà nẹ́fà kàdá. Dangote máa pè mí mọ́ ní kó pè padà.
Àbínú ṣàwà Tèmítọ́pẹ́. Àbínú ṣàwà Tèmítọ́pẹ́, mo kí yín o, ẹ kú àbọ̀. Piano lélẹ́yìí.
To be shouting down the city. Some never dream I can have it. Every day by day I never meeting. Person with my load if I'm very risky. See, I'm money with my fans, so man come up with all the and I'm gonna know because I don't be a I'm a gonna go me come up with a soldier.
Ekene niile dịrị Jah Jehovah maka the youngest want to be me, and the girls don't want to please me. Even for my shows, man, they be like movie. They say I'm wrong, guess what I'm proving.
Yéjídé Ọlábìnpé. Yéjídé Ọlábìnpé, mo kí yín o. Ẹ kú àbọ̀ lórí ètò.
Some they envy hating on we. Oh na na, oh na na. We activate the money. We ballin' in the funny. Some they envy hating on we. Oh na na, oh na na.
Now we activate the money. We ballin' in the funny. Some they envy hating on we.
Oh na na, oh na na.
We activate the money. We ballin' in the funny. Some they envy hating on we.
Oh na na, oh na na.
Ó sẹ̀ tiẹ̀. Ó sẹ̀ tiẹ̀. Final eléyìí.
Yeah, nwanne wọchị ya anyị na-emezi n'ụmụafọ ha blọk ya ma ndị mamara na ezinụlọ ntị ya maka na mụ dịzi ka iwu ha mere ọchị ya bụ nwanne m Chukwu agozikwa bros ya nwa ga-ebi ga agozikwa na lọs wa abụrụ mgba agba mana ọ bụzi bọs wa and then getting that money bụzikwa must wa to be a boss mana akwụkwọ m cost ya and ịma na market ha ga na-emụsa dust.
Ọlátọ́rẹ̀gún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́. Ọlátọ́rẹ̀gún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rí yín o. Ọládẹ̀dẹ̀ orí òkè, mo lẹ́yìn náà. Ẹ̀kú àbọ̀. Yéjídé Ọlábìnpé, mo rí yín, ẹ̀kú àbọ̀.
We activate the money. We ballin' in the funny. Some they envy hating on we. Oh na na, oh na na.
Yéjídé Ọlábìnpé pé mo rí yín. Thank you, thank you.
Yeah,
Humble Smith.
Plenty people don dey ask, na which Baba do the jazz? Shey Baba do well for me, oh. Now my life is done better. Not because I suffer, because I pray and fast.
Ìyànà lélẹ́yìí o. Humble Smith.
No be Osho, no be jazz. Akwachi. Hey, Osinachi, Kamukwe, Osinachi, Nwanne mmadụ, Osinachi, Akwachi. Hey, Osinachi, Mama, Osinachi, Nabise, Osinachi, Akwachi. I say my property, Sinachi. Say I don't nama, Sinachukwu. My winning power, Sinachi mo. Even my melody, Sinachi. Now they ball, they go Dubai. Everything we see, we buy. I got the win, no be lie. Tell me Mr. Poverty, go Dubai. Shebi, when we say we don't go make it. But Oluwa
Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o.
Touch my bank account, you. Tell me why.
Níbi ibo tẹ́ wà tẹ́ ti ń gbọ́ wa.
Because I suffer pass.
Ee, Mo láago 1 ní Midland time la máa ń ṣe Ṣọ́wọ́yá wa o.
Because I pray and fast.
Aago 6 lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 6 ní UK, aago 5 ní Ghana, aago 12 ọ̀sán ní New Zealand. Mo kí yín, ẹ kú àbọ̀.
I go name my first daughter Sinachi. My loving mother Sinachukwu. Promotion letter Sinachi mu. Ìyàwó mi Sinachi. Now we shutting down Malaysia. Every show the boy they come. Thank you Lord, you showed me love. Now I know I'm not alone.
Osinachi lélẹ́yìí.
House to church. I go throw party for every town. See my motor, see my mansion. Tell me.
Why I no go shout? Not because I suffer pass, not because I pray and fast. No be your no be jazz. Ọkwa Chineke, Osinachi, Nnukwu Osinachi, nwanne m Osinachi, Ọkwa Chineke, Osinachi.
Ó sì nàchí Ọlámídé ń gbọ́ kí lórí sọ sí.
Denge, I know the post. Eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ. Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ. Èyí fún jogbo, èyí mẹ́nu kún. Apọ́nbẹ́pọ̀ rẹ̀ mi àkànkẹ́ igi lẹ́yìn ọgbà mi. Nígbà kò sówó, nígbà kò sọ̀rọ̀, nígbà kò sọ̀rọ̀ táyé ronú pin.
Ọlámídé rèé o. Mélòó mélòó la fẹ́ wí nínú oore Ọlọ́run láyé wa.
But I don't dey regret. Now I no go forget to cherish wetin I get. The very first day we met, I told you how I felt. And yeah, I dey melt. My baby, you're the best. No dey dengue, dengue. I no dey post. Eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ. Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí.
Adébánkẹ́ Àlàó.
Mélòó mélòó la fẹ́ sọ.
Mọ́mì wa Adébánkẹ́ Àlàó.
Better for worse.
Àwòdàyọ̀ Agboola láti Pólì Ìbàdàn.
Kò sẹ́lòmíràn.
Àwọn awo tèmi nìyẹn láti Pólì Ìbàdàn, ẹ kú àbọ̀.
Nígbà tí mo wọ̀ sí.
Ee, Tèmítọ́pẹ́ Òjó, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yá yẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ah, ẹ mọ̀ dáhùn lóhùn.
Dem no dey send me. I know they make some mistakes. Now you don dey regret. And you no go forget to cherish wetin you get. I no dey dengue, dengue. I no dey post. Eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí.
Báńkọ́lé Paul Olúfẹ́mi.
La fẹ́ sọ. Àní mélòó mélòó.
Báńkọ́lé Paul Olúfẹ́mi. Ee, àwọn musicologist rèé o. Ẹ kú àbọ̀ lórí ètò. Ah, bó o ní ṣàǹfìà lẹ́wà? Báwo ni weekend yín o? Eré ètò Ṣọwọ́yá lẹ́wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀jẹ̀ máa bá bọ̀.
Ìwọ nìkan ṣoṣo ṣoṣo, ìwọ nìkan ṣoṣo. Ẹ wo denge, dengue, I no dey post. Eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí.
Rárá,
bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ. Àní mélòó mélòó.
Nínú kẹsì lélẹ́yìí, I want to sample you.
Mami, you dey look good, if you no go mind, I go love to sample you. Baby, take off, you dey look so fresh, blow my mind, I go love to handle you. Eh. Me, you dey look good, if you no go mind.
Lórí ètò lónìí, òní tó jẹ́ ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù kẹrin oṣù kẹjọ, ìtàn kékeré tá a mú bọ̀ lónìí ń bọ̀ àwọn ìdè o.
I was chilling by the poolside on a good day, saw this girl from a distance. She find guy with a cute smile and a big yash, I'm sure she's an half caste. Half caste. I see no time to the check time, I'm a sharp guy, so I ginger the swagger. I said, "Baby girl, let me go straight to the point. See me, I be dead for your matter." Bàbá big guy, ó dàbí landline, only for me to handle her, I need a lifeline. Because mo handle it, handle it, sample it, ó dùn lẹ̀. I never knew you are a bad guy. Daddy, oh the yagi, I hear you handle me. It's magic. She say I'm a big man in a cool body, my name she small but mighty.
If you no go mind, I would love to sample you. Take up, you dey look so fresh, so my mind, I would love to handle you. Oh yeah, mommy, you dey look
Ẹ má bínú pé hip hop Naija mo gbé sí lónìí.
If you take off, you dey look so fresh in my mind.
Mo fẹ́ ká gbórin àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ náà ni.
All the way to Tamale. Hey, when you hear am, you must to go Mali. Ah, all the way to Tamale. Hey,
Ẹ lè mí sí ẹ̀.
when you hear am, you must to go Mali.
Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o.
You look good if you no go mind.
Ẹ má kú òun bẹ́ẹ̀.
If you take off, you dey look so fresh, blow my mind, I go love to handle you. Oh yeah, me, you look good if you no go mind, I go love to sample you. If you take off, you dey look so fresh, blow my mind, I go love to handle you. Ah, all the way to Tamale. Hey.
Mo ti sọ ìtàn tí mo fẹ́ sọ yìí, mo ti sọ fún wa rí tẹ́lẹ̀. Mo ní kábíyèsí kan wà láyé ìjọ́un nílùú kan tí n gbọ́dọ̀ dárúkọ rẹ̀.
I go love to sample.
Ee,
Take off, you dey look so fresh, blow my mind, I go love to handle you.
Kábíyèsí yìí ó ní àwọn ẹrú tó pọ̀ tó lè pa àwọn náà tọ́jú ẹ̀.
You dey look good if you Fresh in my mind, I go love to handle you.
Ogochukwu Peter Conway, Ogochukwu Peter Conway, mo rí yín o, ẹ káàbọ̀. Yes, ṣọwọ́yá ẹ̀ rèé lórí Dayọ̀ Agboola Radio TV. Ogochukwu Peter Conway, I can see you.
Zagadat.
Mo ní kábíyèsí yìí ó láwọn ajá ẹ̀hànà kan, ẹ̀mọ̀ kan pè lájá ẹ̀hànà, wild dog, àwọn ajá tó yẹ pé wọ́n ń jóúnjẹ lásán, ẹran náà máa ń jẹ, bó jẹ́ èèyàn, bó jẹ́ ẹran kínní. Ogochukwu Peter Conway ó ní yes, God bless you, my brother, God bless you.
Just the chop. Me, I go chop all the washing as long as you give me my portion. Baby, make you no dey rush me. I beg you, make you treat me with caution. Leg over, my baby, give me leg over. Hangover, baby, she dey give me hangover. Hey, leg over, baby, give me leg over.
Okay. Ogochukwu Peter Conway, MC Peter in the house. All right, I remember you, my brother. God bless you.
When you turn around, baby, you
MC Peter one, Maryland one. MC Peter kan, Maryland kan. Mo rí yín o, MC Peter. Ogochukwu Peter Conway, welcome to the show.
Chop all the washing, as long as you give me my portion. Baby, make you no dey rush me. I beg you, make you treat me with caution. Leg over, my baby, give me leg over. Hangover, baby, she dey give me hangover. Hey,
Mo ní kábíyèsí tá a sọ̀rọ̀ rẹ̀ yìí.
Give me leg over.
Ó ní àwọn ẹrú tó pọ̀.
She dey come give me game.
Ó ní ẹrú kan tó ti ń sìn ín láti ọdún 15. Ẹrú yìí ló máa ń gbóúnjẹ fún tó bá fẹ́ jẹun.
It's your boy.
Ẹrú yìí ló máa ń palẹ̀ mọ́.
My baby dey distract
MC Peter Adehelo, I see you. God bless you, my brother.
She get the guy where they send her money from London. She dey see me like a Johnny just stop. My monkey dey okay, my booty just dey chop. Yeah, I go chop all the washing as long as you give me
Okay, thank you, thank you, thank you, thank you, thank you. Kí sọ́ni àdè bá a dá sí.
Me because.
Hey, MC Peter, Honey, I love your show. Thank you, my brother. I told you one sooner or later we are coming on the show too. We will interview you on the show. God bless you, my brother. Mwah. Much love. Mo ní kábíyèsí yìí, Ó ní ẹrú lóríṣiríṣi, ṣùgbọ́n ó lẹ́rú kan tó máa ń bá tọ́jú oúnjẹ, tó máa bá palẹ̀ mọ́, tó máa bá gbà wọ́n. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo lọ́ba yìí ó ní àwọn ẹ̀hànà ajá, ajá ẹ̀hànà, white dog. Ẹnikẹ́ni tó bá fẹ́ fìyà jẹ, tó bá fẹ́ fún nìkan, tó bá yé wọn jẹ́, yóò lọ jù ú sọ́dọ̀ àwọn ajá ẹni. Fífà ìyá ni máa fẹ́ nìyẹn ya. Ogochukwu Peter, FC Peter, wọ́n ní correct. Nígbà mo ní mò ń pè wọ́n bọ̀ lórí ètò, wọ́n bọ̀ lórí ètò wa ń bí. Ẹ̀yin èèyàn á lè béèrè béèrè ẹ béèrè lọ́wọ́ wọn. MC Peter of Maryland, òun lẹ́ ń gbọ́ yẹn. Anytime, any day, any hour, yeah, we are there.
Mo lóhùn dá wọn lẹ́yìn wọn dákú gbọ̀nàgbọ̀nà àwa òjò mo lọ. Mo lọ bá wọn.
All right, anytime, àbí no problem.
Mo lọ ń dá wọn lẹ́yìn wọn dákú gbọ̀nàgbọ̀nà. Àwa ṣá ti gbà pé ẹ̀dùn mo lọ. Jùjú lẹ ó fà, jùjú lẹ ó fà bọ́ sí o.
Ah, mọ́mí wa, ẹ kú àbọ̀ sórí ètò. Mọ́mí wa Olúwatóyìn Àdìsá, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣálàáfíà lẹ́wà mà. Ẹ kú ọjọ́ ajé òní o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́nyá láti Dayọ̀ Agbọ́dá Rédíò TV. Ẹ kú àbọ̀ sórí ètò, mọ́mí wa Olúwatóyìn Àdìsá. Wọ́n ní well done, brotherly. Ẹ ṣé mọ́mí, God bless you. Wọ́n ní brother, á kó èrè oko délé o. Àbí ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà gún lẹ́yìn. Gracia, I mean, thank you so much. Orí yín, ẹ kú àbọ̀. I can see you, I sighted you. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo ní ìtàn kan ní mo sọ nígbà kan òun, mo tún sọ lónìí o. Ọba kan wà, ó láwọn ẹrú tó pọ̀, ó lówó tó pọ̀. Mọ́mí wa, ẹ mà ṣeun. Wọ́n ní the Lord is our strength. Ẹ ṣé o, Olúwa náà ní agbára wa. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, àbúrò mi kan báyìí, KOE, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá tòní rèé o. Abíọ́nà Làwọ̀ Àbùsáyọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Olúbóyè Gama Kẹsọ́túbọ̀, Pásítọ̀ Sọ́ṣúbọ̀ lè gbọ́n pè wọ́n, Pásítọ̀ Sọ́túbọ̀, ẹ kú àbọ̀ lórí ètò Ṣọwọ́ yá rèé láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Bó o ní ṣàlàáfíà lẹ́wà? Bàbá wa, ẹ máa múra o, mò ń gbé yín bọ̀ lórí rédíò láìpẹ́. Ẹyin Exhibit Carry, my beloved brother Exhibit Carry, Mr. Rasheed, God bless you. I can see you. God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò. Àwọn èèyàn ti ń wọlé bàbí o, lọ́tún lọ́sì làwọn èèyàn ń gbà wọlé. Bàbá tíá Edward Sanu Òkè, bàbá tíá Edward Sani Òkè, Professor Edward Sani Òkè, ọmọ wọn ní Badagry, mórí yín o. Ẹ kú àbọ̀ bàbá, ṣáàbí alẹ́ wà. Felix Ìgè Ògúnmọ́lá, mọ̀rẹ́yìn náà, ẹ kú àbọ̀ lórí ètò wa. Àwọn èèyàn ti ń gbórí wọlé lọ́tún lọ́sì. Professor Edward Sanu Òkè, lẹ́yìn ètò máa pè ní daddy wa. Ẹ̀ ń bọ̀ lórí ètò wa. Bẹ́ẹ̀ ni, gbogbo sọ̀mọ̀rí àdúgbò là ń gbé bọ̀ lórí ètò wa o. Gbogbo sọ̀mọ̀rí àdúgbò là ń gbé bọ̀ lórí ètò. Àwọn ẹni tó bá jẹ́ ẹ̀wọ̀n èèyàn ńláńlá ládùúgbò, àwọn VIP, very important personality, àwọn là ń gbé bọ̀ lórí ètò. So tábà ti ní kẹ́ wá, ẹ jákun, ẹ jẹ́ ká mọ̀jọ́ tẹ́ ẹ bá free láti wá. Ẹ bá wà ní ẹ̀yin náà ní.
Má jò yà yín lẹ́nu. King Wasiu Ayinde Marshall Kwam One. Ẹ má jò jà bí àrà lójú yín. Ẹ mọ́mí wa Olúwatósìn Àdìsá, wọ́n ní devil is a liar. Kò sẹ́ni tó purọ́ fẹ́ṣù, èṣù pa ṣẹ́gẹ̀ nù rọ́. Devil is a liar. Abẹ́ṣùwí ní orúkọ Jésù. Hey, Daddy wa Professor Edward Sanuoke, wọ́n ní may Almighty God continue to give you the energy to do this beautiful work. Ẹ ṣé bàbá, ọ̀rọ̀ jáde o, àṣẹ tẹ̀lé, ẹ ṣé là. Olùṣọ́ àgùntàn wa Pásítọ̀ Olúgbénga Michael Ṣótúbọ̀, Olúgbóyèga Michael Ṣótúbọ̀, wọ́n ní àlàáfíà ní sáà. Thank God for this program. Ẹ mà ṣe o. Bẹ́ẹ̀ ni o, mo láwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn náà ń wọlé lórí ètò. Ibẹ̀ láti rí mọ́mí wa Olúwatóyìn Àdìsá, ibẹ̀ láti rí bàbá wa Professor Edward Sẹ́nuòkè, ibẹ̀ láti rí Pásítọ̀ Michael Olúgbóyèga Ṣótúbọ̀. Mo ní gbogbo yín mò ń gbé bọ̀ lórí ètò ń bí. Yẹ́sìkẹ́, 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 ẹ ṣeun o, ẹ ṣeun.
Olólùfẹ́ mi, dìde jẹ́ àjọjọ́.
Ẹ ǹjẹ́ ìrọ̀lẹ́ lè ná látọ̀dọ̀ Wàsíù.
Olólùfẹ́ mi, jọ̀wọ́ fà mí mọ́ra. Mélèé nìkan jó, mélèé nìkan jó, bọ́bọ́. Mélèé nìkan jó, mélèé nìkan jó, baby. Mélèé nìkan jó, mélèé nìkan jó, sweetie. Mélèé nìkan jó. Ìfẹ́ làkọjá fi hàn ẹni òtútù fẹ́ bá mú bí àdánwò ni ó máa ní fowó ṣe.
Tí n bá ti gbà á lẹ́nu K1, mo máa gbé fún Majẹ́ Pàṣẹ.
Mélèé nìkan jó, mélèé nìkan jó, bọ́bọ́.
Bàbá ní Rẹ́mẹ́ka.
Mélèé nìkan jó, baby. Mélèé nìkan jó, mélèé nìkan jó.
Majẹ́ Pàṣẹ ní máa gbé fún tí n bá ti gbà á lẹ́nu bàbá yìí. Let's go. Òrè tẹ́ bá rántí orin yìí some 25 years back, òrè o. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Òyìnbó olórin, mo rí yín, ẹ kú àbọ̀. Peter T Ayéà, Peter T Ayéà, mo rẹ́yìn náà. Wọ́n ní ọ̀gá adé o, adé o, bó oníṣẹ́ wa. Peter T Ayéà, ẹ kú àbọ̀. Ee, listen to this. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, ẹ ṣé.
The sky look misty and cloudy. It looks like the rain gonna fall today. This morning I've been so I see, waiting for the rain to drop and water it all. Oh Lord, yeah.
I'm an hungry man, and I don't wanna be angry. Send down the rain.
To
Water about my city. Send down the rain.
Send down the rain.
Send down the rain. Send down the rain. Send down the rain. Màjẹ́ pàṣẹ kìrẹ́ o. Ara àwọn olórin tó gbayì káàkiri àgbáláyé ni. Ọmọ Nàìjíríà ni ẹ̀. Ní 1987, wọ́n gbé arákùnrin wá sórí Late Late Show sanṣe l'Amẹ́ríkà tó wá kọrin. Ṣọ́pọ̀lọpọ̀ yín mọ̀ bí tárákùnrin wà, ó wà lẹ́kọ̀ọ́ o. Drug ti ṣe ní nǹkan. Ẹ̀ ń tẹ́ bá lọ sẹ́kọ̀ọ́, ẹ fẹ́rẹ̀ Màjẹ́ Pàṣẹ kì. Ẹ̀ tó kọ̀ọ̀rọ̀ orin báyìí fórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀já wọn náà bá a ṣe máa gbé dìde ìwọ̀n bá tá a ní àfìránṣẹ́. Mo kàn yà sẹ́gbẹ́ lẹ́rìí eléyìí ni o, ẹ má bínú o. Ohunkóhun tó bá gbìn láyé èyí, bẹ́ẹ̀ ló máa gbà ó rèé.
More shall reap. 'Cause I'm a living man. God and Lord are watching me. Send down the rain. Papa, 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 yo. Ya, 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 mama, yo. Send down the rain.
Ọ̀pọ̀lọpọ̀ nù wá, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, èèyàn tó ń mí ni wá, alọ́pọ̀lọpọ̀ nǹkan tá a fẹ́ lè ṣe.
Kí bàbá dẹ òjò wálẹ̀ o. Òjò dọ́là ló wà lọ́wọ́ tiẹ̀ ní àbójò náírà? Àwọn tó bá yẹ kó fi fún, fi fún wọn. Ee, ara òjò nìyẹn o.
Jah is my song and that one make me feel so strong. Jah is my song that makes me feel so strong. No matter what they say, even if they say I'm wrong, I'm gonna feel strong 'cause I know I'm gonna live long. Oh Lord. The sign I got a lot of watch to send down the rain.
Màjẹ́ pàṣẹ tí eléyìí a máa ń pè é nígbà yẹn pé the rainmaker, the rainmaker la máa ń pè é. Ayé ìgbà táwọn Lucky Dube ń live tó wọ́n live, òun náà ń lè pa wọn kò orúkọ ẹ̀ mọ́ wọn. Ọmọ Nàìjíríà ni, ọmọ Yorùbá ni. Ó rèé, Màjẹ́ pàṣẹ má jẹ́ kó dùn mí Fáṣàkì ẹ. Èé, Èkó ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo ní kábíyèsí tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ, ó láwọn ẹrú tó pọ̀ lóríṣiríṣi, ó láwọn ajá tó yẹ pé ajá ẹ̀hànà, ẹ mọ̀ kán pẹ̀lẹ́ ẹ̀hànà, ajá àdìgbòlúgí, wild dogs, ajá tó yẹ pé tó bá ró ohunkóhun tó jẹ́ lẹ́mìí yóò fà ya ni. Àwọn ajá tí ì jẹ̀kọ, tí ì jẹ̀bà, tí ì jẹ̀rẹsì, tó yẹ pé ẹran náà máa ń jẹ. Àwọn ajá tó wá fò láti ilẹ̀, tó wá fò mẹ́yẹ lókè, tó wá bẹ́yẹ wálẹ̀, tó wá fà ya. Irú àwọn ajá tó bá inú rèé o. Ẹrúkùnrin tá à ń sọ yìí, ó bẹ̀rẹ̀ sí ní sin ọba yìí, ó sin ọba yìí fún odidi ọdún 15. Ó ṣe lọ́jọ́ kan, ẹrúkùnrin yìí ń gbé ọtí bọ̀ wá fún kábíyèsí. Bílẹ̀ ṣe yọ̀ ọ́ náà nù o, bílẹ̀ ṣe yọ̀ ọ́ nù ló bá dọtí nù. Lórí ilẹ̀ yìí kì í ṣe rere. Lórí ilẹ̀ yìí kí n ṣoríire o, àní lórí ilẹ̀ yìí kí n jẹ́ nìyàn, lórí ilẹ̀ yìí, lórí ilẹ̀ tá a wà yìí o, kí n lówó lọ́wọ́. Alẹ́lẹ̀ ilẹ̀ yìí, bàbá kábíyèsí bá mi pàṣẹ sí. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nu. Pásítọ̀ Olúgbóyèga Michael Ṣótúbọ̀, wọ́n ní ṣe rere láti rí òjò ìbùkún gbà. Ṣe gbọ́? Wọ́n ní tàbá ṣe rere, òjò ìbùkún yóò rọ̀ sí wa lórí. Ẹyin orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o láti Dayọ̀ Agboola Radio TV. Ṣe ẹ̀rọ orin tá à ń gbọ́ yìí? Mo ẹ́ kẹ́ gbọ́ díẹ̀ kí tó wá lọ sí yàrá ìkéde wa, ká tó wá padà sórí ìtàn wa tá à ń sọ lọ.
Padà bí sílẹ̀ alálẹ̀ ilẹ̀ jọ̀wọ́ bá wa ṣe kó ṣe kásẹ̀ ní Nàìjíríà má jẹ́ àríyàn mọ́ láéláé adé ìdá.
Olúwatóyìn Àdìsá mọ́mì wa, wọ́n ní àmì o, àmì o, lórí ilẹ̀ yìí kí gbogbo wa kó ṣe rere, kí gbogbo wa kó ṣoríire lórí ilẹ̀ yìí, kí gbogbo wa ó jẹ́ nìyàn, àní lórí ilẹ̀ yìí kí gbogbo wa ó lówó lọ́wọ́. Ọlọ́run alẹ́lẹ̀ kábíyèsí bá a pàṣẹ sí o. Àtinúkẹ́ tó ní àdòmíngò, mo rí yín o. Èmi a máa sọ pé àti lẹ́tọ́rà, ẹ mọ̀ káàbọ̀ lórí ètò àti ìmọ̀ ìbéèrè béèrè kọjá bìkíáfù. Ẹ kú àbọ̀, bó o ní iṣẹ́ wa. Olúwatósìn Àdìsá, wọ́n ní loud and big amen. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé lẹ́yìn àṣẹ́gun. Mo ní orin yìí mi fẹ́ ká sọnù, ṣùgbọ́n ẹ wá wo orí aago lọ́dọ̀ yín bẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ wà ní Maryland, aago yín sọ pé 2 o'clock, aago 2. Àwọn tó wà Nàìjíríà, aago 7 nù o. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 7 náà ti yín. Gbogbo.
Ẹ̀yin tẹ́ wà ní Ghana, aago 6 lẹ́mọ̀ tiwa. Ẹ̀yin ará Houston, Texas, aago 1 lẹ́yìn wọ̀ gẹ́gẹ́ tí yín. Gbogbo wa ni mo kí káàbọ̀ lórí ètò. Ṣọlá Allyson, n ò tí ì ní pamọ́ lẹ́nu. Wọ́n jọ kọrin tán, ọba kọrin tán, á wà lọ sí yàrá ìkéde wa.
Fọwọ́sowọ́pọ̀ ká tún ṣe lẹ́dùnmarè ọkùn lọ́wọ́. Lórí ilẹ̀ yóò kí n ṣorí. Lórí ilẹ̀ yóò kí n jẹ́nìyàn. Lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí.
Mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, bàbá wa Adémọ́lá Pásítọ̀ Titus. Adémọ́lá Pásítọ̀ Titus. Mo tẹ̀ ní mo fẹ́ bẹ̀rẹ̀ béèrè kan lọ́wọ́ bàbá wa. Ṣé orúkọ àmútọ̀run wà pásítọ̀ ni àbí ẹ̀mú láti ní ayé ń bí? Wọ́n ní more grace, wọ́n ní more grace. Ẹ dá ìbéèrè mi o bàbá, torí jọ ń bá gbé yín wá lórí ètò. Bàbá Adémọ́lá Pásítọ̀ Titus. Mo mọ̀ pé orúkọ ìbílẹ̀ ní Adémọ́lá, mo mọ̀ pé orúkọ ọdún Bíbélì ní Titus. Pásítọ̀ wà ń kọ́. Ẹ kú àbọ̀ lórí ètò bákan náà. Yes, ṣọwọ́yálẹ̀ lẹ́wà o láti Dayọ̀ Agboola Radio TV. Lórí ilẹ̀ yìí ká ṣe rere, lórí ilẹ̀ yìí ká jẹ́ èèyàn, lórí ilẹ̀ yìí ká lówó lọ́wọ́, kí bàbá wa kó bá wa fàṣẹ sí èé.
Ara rẹ̀ ló ń gbé. Ọlọ́run ò béèrè olùgbèjà ohun tó dá wa màrà tó ń dá. Àlàáfíà wa máa ló ń fẹ́ ká tún báyé ṣògo fún ìgbàgbọ́ Mùsùlùmí alábáláyé. Ọlọ́run kan là ń ké sí. Ká sowọ́pọ̀ ká bẹ̀bẹ̀ sí kó lè padà yẹ gbogbo wa. Lórí ilẹ̀ yìí ó kì í ṣorí. Máa ṣorí. Lórí ilẹ̀ yìí ó kì í jẹ́ nìyàn. Máa jẹ́ lórí ilẹ̀ yìí ó kì í lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yìí ó bá mi fàṣẹ sí. Ìrònú ò dá nǹkan.
Ee, Ìdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ lárábìnrin ń sọ.
Káwọ́ kúrò lẹ́yìn.
Ìrònú ò dá nǹkan o, mọ́wọ́ kúrò lẹ́rán. Àjọṣe yóò jọjá fún gbogbo wa ni.
Àgbájọwọ́ la fi sọ̀yà jìjì.
Wọ́n ní ta lẹ́nìkan tó lè fi ọjọ́ kan kún ọjọ́ rẹ̀ lórí ìrònú kó fi kún ó ẹgbẹ́ rẹ̀ ò ká. Mọ́wọ́ kúrò lẹ́rán, bàbá máa ṣe rere fún wa o. Mo ní lẹ́yìn orin eléyìí, màá sáré wọ yàrá ìkéde wa. Láàrin ìṣẹ́jú 2 náà ni màá wọ yàrá ìkéde. A wá padà sórí ìtàn tá à ń sọ. Ìtàn yìí mo fẹ́ parí ẹ̀ lónìí. Tó bá tún ṣeé ṣe, mo tún lè tún sọ lọ́la. Torí pé ẹ̀kọ́ ńlá bẹnu ìtàn yìí o. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni o. Ó ta bá lejò, ó ta bó nílé. Bóyá ta bá yín ló ń ta bá mi. Ìtàn yìí mo fẹ́ gbogbo akátẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́. N ò ní play orin púpọ̀ jù kí n lè sọ̀tẹ̀ tán lónìí. Tó bá tún wá di lọ́la, màá tún wá tún mú.
Bó ṣe ń jàjẹ́ mọ́nú kó bá wa kalẹ̀. Bá a ṣe lù ú ní kó máa dún kó má máa yá mọ́.
Mo rí yín, ẹ̀kú wọlé sórí Samizayo Agboola, Pásítọ̀ Olúbóyèga Michael Sótúbọ̀, ẹ̀kú àbọ̀, ẹ̀kú àbọ̀, ẹ̀kú àbọ̀.
Ilẹ̀ ń ṣe ohun rere sún wá síwájú, sún wá síwájú. Wàrà tóyin tó ti ń ṣàn àṣẹ rẹ̀ ní dá padà fún wa.
Dayọ̀ Agboola ní bàbá ó, ní bàbá ó, ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó, ní bàbá ó, ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bi wíyà ó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àtúntà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Agboola Rédíò TV.
You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́wọ́yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́wọ́yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́wọ́yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́wọ́yá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, ajébùgbàjẹ́, polówó ọjà, tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́wọ́yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́wọ́yá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájébùgbàjẹ́. If you no get money, hide your face. You can go in for doctor.
If you no have money, have your face. Tó o bá ti lówó lọ́wọ́, gbójú pamọ́ náà sọ bẹ́ẹ̀, ìtumọ̀ ẹnu. Owó la fi ń pe náà owó. Ìpolówó ọjà làgúnmu òwò olójà sáré gìrìgìrì kásáré lọ ṣèpolówó ọjà. Ẹ wá polówó ọjà yín o. Iṣẹ́ tẹ́ bá ń ṣe, ẹ máa ń gbé bọ̀ lórí rédíò TV wa. Bó jẹ́ chọ́ọ̀chì lẹ́ní, ẹ máa bọ̀. Mosque lẹ́ní, ẹ máa bọ̀. Politician ní, ẹ máa bọ̀. Ọjà lẹ́ ń tà, healthcare lẹ́ní ni, ẹ máa bọ̀ lọ́dọ̀ wa. A bá ń ṣe kéré ìpolówó ọjà yín. Pásítọ̀ Olúgbóyèga Michael Sótúbọ̀, wọ́n ní ìpolówó ló ọ̀nà tí máa mú owó wá àti àlàáfíà ara at reasonable and considerable price. Call Dayo Agboola. Ẹ̀wọ̀n yóò bá ń dá fún yín, pásítọ̀. Ṣé ẹ ti gbọ́ báwọn pásítọ̀ tí bá polówó ẹ̀? Ẹ pé Dayo Agboola fún gbogbo àwọn nǹkan láti sọ yẹn. Oríṣiríṣi nǹkan là ń ṣe. À ń ṣe carpentry gan dánwò, à ń ṣe home improvement, à ń tún lè ṣe, gbogbo ẹ̀ là ń ṣe, àti lawn making, gbogbo ẹ̀ là ń ṣe, gbogbo ẹ̀ là ń ṣe. Kówó pé owó nìkan ló lè ṣe é, òkúta ò ṣe é ná. Bẹ́ẹ̀ kówó dé Walmart, owó náà máa gbà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ kówó pàdé bẹ́ẹ̀ wọ́n nígbà pépà kẹ́ ẹ̀ kó òkúta wọn nígbà, owó nìkan ló lè ṣe. Ẹyin mo ní màá padà sórí ìtàn tá à ń sọ lọ. Mo fẹ́ fà àti ìpàdé nìkan lónìí.
Jẹ́ kí fresh máa wọlé. Àlèmọ̀ Kùtì, Bàyọ̀jà ìfẹ́ gádà. Wọ́n fẹ́ rí Ramon Jago, Túndé wáyà. Túndé mọ́. Naija, Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ ẹ̀ka yé máa sùn. Ọmọ alájà máa kó. Yé máa sùn. Expensive. Ẹ̀kọ́ ìwéyà. Gbẹ́ngbẹ́rì gbẹ́rì Gbẹ́ngbẹ́rì gbẹ́rì.
Èwo ni Gucci òṣì?
Ayin.
Prada òṣì.
Ayin.
Wọ́n ló polówó lórí Instagram, èwo ni Versace òṣì.
Ayin.
Ọdún tuntun lára yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì.
Ayin, owó tó pọ̀ létí
tó wò lọ́wọ́. Bẹ̀tà yé máa
ó fà
ó jẹ́ yé máa sún ní ọkọ̀ rẹ̀ rẹ̀ tó.
Gbẹ́gbẹ́gbẹ́
Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Gbẹ́gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Tí mo tó lánàá tán pariwo.
A
Èmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la ìlú àtòrin ẹ máa jó lọ. I say keep your money.
Keep your money.
Keep your own.
Keep your own.
Better is present.
Bẹ́ẹ̀ni.
Calm down, alaye. No go play penalty, go show you. You know you do it. Any money ló ṣe ni. Two three boys, ó pọ̀ létí. Láti gbòòrò, you can come.
Hey! Rafiat Bíọ́lá Ajíṣafẹ́ Olóyè. Rafiat Bíọ́lá Ajíṣafẹ́ Olóyè, borí yìí o, ẹ kú àbọ̀ sórí ètò. Adékúnlé Adédèjì, màmá ní Babalágẹrọ, ọmọ Ríṣàwẹ̀ Ọ̀ṣọ́bùkọ́lá lẹ́gbẹ̀ẹ́dì nílẹ̀ṣà, ọmọ káàbọ̀ lórí ètò àwé ìyá ayùn lẹ́nu rẹ̀ àwé. Adékúnlé Adédèjì Babalágẹrọ, ẹ kú àbọ̀ sórí ètò. Sọ́wọ́yà rẹ̀ rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀hẹ́n. Mo ní ìtàn tí mo sọ lọ, mo fẹ́ parí ẹ̀ lónìí. Tó bá wá di ọ̀la, á wàá túmú, àtúmú, àtúmú. Ṣùgbọ́n mo fẹ́ sọ dé stage kan lónìí. Tó bá dọ̀la, á tuntun mú, torí ìtàn tó kọ́ni lọ́gbọ́n, tó kọ́ni lọ́gbọ́n ni. Kí n tó play ẹ̀, ẹ̀jẹ̀ agbórin lè ná látẹnu bàbá wa Hubert Ògúndé oore.
Mo bójú ayé o, ayé ṣá málámálá. Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubú lẹ̀ mo ní ẹ̀ẹ́rẹ́ yìí. Kíní dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíní ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Orí eléyìí ó ti wọ 34 years. Ee, Hubert Ògúndé ló pe eléyìí Yorùbá Ronú.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé bá.
Yorùbá, wọ́n ní ká ẹ jẹ́ ronú o.
Oríkì báyìí.
Yorùbá yoyoyo bí iná alẹ́.
Lẹ́yìn òkùnkùn
Yorùbá rúrúrú bí omi òkun.
Ẹ jẹ́ ká
Yorùbá bàbá ni bàbá ń ṣe, ẹ jẹ́ ronú.
Lè dùn nígbẹ̀yìn.
Àròyé Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, mo rí yín o. Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, mo kí yín. Princess Rebecca, mo kí yín, ẹ kú àbọ̀. Mrs Oyègbàmí, Mama bí mẹ́rin, mo rí yín o. Mama Victor, Mama Vincent, Mama Vince, Mama Veronica, Mama gbogbo ẹ̀, ẹ kú àbọ̀. Mama Victoria, ẹ káàbọ̀ sórí ètò wa. Ó dá, ẹ ṣeun bàtòkùndé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ wa mọ̀ bàtàn wa lọ, àníṣẹ́jú bíi 20 lórí ètò yìí. Princess Rebecca, mọ́mí tíá lÓgbómọ̀ṣọ́ bí tán ní jẹ́ kàtán tó wá mú kan yangan sí wọ́n ní ó ga lára yín àbí ebe mọ̀mọ́ bí mẹ́rin ni mọ̀rántì.
Màmá Vincent, Màmá Victor, Màmá Vince, Màmá Victoria. Mo gbà á, mo gbà á. Ẹ kú àbọ̀ sórí ètò. Ìtàn tí mo sọ lọ, ẹ jẹ́ sọ kíákíá, tó wá di ọ̀la màá tún wá mú láti bẹ̀rẹ̀ again. Ẹ jẹ́ rush ẹ̀ lónìí.
Ọwọ́ ẹni tó ti sọnù.
Mo ní kábíyèsí kan wà Ó ní ẹrú tó pọ̀, àwọn ìwọ̀fà tó pọ̀, ó sì láwọn ajá, àwọn ajá ẹhànnà, àwọn white dog tó yẹ pé wọ́n máa ń bùyàn jẹ ni. Ee, Ugo P Ọ̀nùmọ̀nù, eyín mi ò rọ́bẹ̀ yọ o. Ugo P Onumonu, I can see you, welcome to the show. I can see you. Mo recognize presence yín o. Ugo P Onumonu, welcome. Mo ní kábíyèsí yìí, ó láwọn ajá ìwọ́n tó bíi 12 tó yẹ pé wọ́n máa ń fa ẹranko ẹranko jẹ ni. Ẹnikẹ́ni tí ọba bá fẹ́ fìyà jẹ, tó bá fẹ́ pa, àwọn ajá yìí ló máa jù ú sí, tó máa fẹ́ ni ẹyẹ ẹ̀ tí wọ́n á jẹ́. Mo ní kábíyèsí wa ní ẹrúkùnrin kan, ẹrúkùnrin kan tó bá ṣiṣẹ́. Mo gbàgbé tán o, mo gbàgbé tán o, mo gbàgbé tán o. Wọ́n ní mo ti miss ọ̀kan nínú mẹ́rin. Èwo ni? Ṣé Vince ni, àbí Vincent, àbí Victor, àbí Victoria? Èwo mo gbàgbé ń bẹ̀? Ẹ wò ó, ẹ dákun. Ẹ Sùnbọ̀ Akíntì, ọmọ wọn nílé Balógun lóńdó. Sùnbọ̀ kan Baltimore kan, Sùnbọ̀ kan Maryland kan. Sùnbọ̀ yìí ṣọjọ́ ìbí rẹ̀ lónìí o. Ara àwọn olólùfẹ́ ètò wa ni. Ẹ dákun, ẹ̀yin èèyàn, bá ṣe wọlé, gbogbo àgbénu, ẹ má bínú, ọkàn mi ló fò ó. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi kí Mr. Sùnbọ̀ Akíntì yẹ Victoria bùgẹ́ẹ̀tì ẹ̀, bùgẹ́ẹ̀tì ẹ̀. Ẹ bá mi kí Mr. Sùnbọ̀ Akíntì, happy birthday. Ẹ jẹ́ n sáré ju orin birthday rẹ̀ sí o. Mi ò gbúdọ̀ sí fún mi Sùnbọ̀ àtọ́. Orin ọjọ́ bíi Mr. Sùnbọ̀ o, ẹ jẹ́ n jù sí o. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá wà nílé tẹ̀ ń wò wá, ẹ bá wa máa kí Mr. Sùnbọ̀ fún happy birthday o. Òní lọ́jọ́ bí rẹ̀. Ara àwọn olólùfẹ́ wa nìyẹn o, ara àwọn tó ń wò wá nìyẹn o. Mr. Sùnbọ̀, ẹ bá mi kí happy birthday to Mr. Sùnbọ̀ Akitì. Ẹ bá máa kí wọn. Ẹ jẹ́ sáré ju orin birthday fún Mr. Sùnbọ̀ kó tó di pọ́jọ́ lọ. Ẹ dákun, mo ti promise pé máa jù sí i, wá lọ gbàgbé ẹ̀. Àgbọ̀dọ̀ dẹ́rú ẹ̀ wò. Orin birthday yẹn dà, ó ń dọ̀jì o, ó ń dọ̀jì o. Mummy wa Princess Rebecca, wọ́n ní happy birthday to Mr. Sumbo. Wọ́n ti ń bá mi kí yín o. Kó ní birthday ó tó dé. Mr. Sumbo, happy birthday to you. Hey. Olúgbóyèga Michael Sọ́túbọ̀ pásọ̀, wọ́n ní kí n gbé bàrí at 40 sí. Sùnbọ̀, ẹ gbọ́, bàrí at 40, òkè ẹjẹ bá yín jù yẹn sí. Òbí mo fẹ́ gbé sí tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní ká bá yín ju bàrí at 40 sí. Ṣé ẹ rí Pásítọ̀ Olúgbóyèga Sọ́túbọ̀, nọ́mbà wa request fún yẹn o. Wọ́n ní ká bá yín gbé yẹn sí, bàrí at 40, bàrí at 40. Let's go there. Orí birthday yẹn rèé o, Mr. Sùnbọ̀. Torí Mr. Sùnbọ̀ Akíntì rèé o, ọlọ́jọ́ bí ọmọ ọmọ ẹ̀ pẹ́ dàgbà. Let's go there.
Àwa ń bẹ láyé, àwa ń bẹ láàyè.
Pásítọ̀ Olúgbóyèga Michael Sotúbọ̀, wọ́n bá wa kí Mr. Sùnbọ̀, happy birthday.
Ìyàdúgbò òṣèwọ̀n ọba rẹ̀ o.
Happy three three three. Mr. Sùnbọ̀, tẹ́ bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká rí jó yín o. Ẹ jẹ́ ká rí jó yín tẹ́ bá wà ń bẹ̀.
Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o. Ọmọ ò pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà ṣe 20 o. Ọmọ ò pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà àṣẹ 30. Ọmọ ò pẹ́ dàgbà o. Bí báyìí wọ́n ń bẹ̀ ṣe dàgbà tó ní 40. Ọmọ ò pẹ́ dàgbà o.
Mr. Sùnbọ̀ Akíntì, tẹ́ bá wà ń bẹ̀, òní ọjọ́ bí yín rèé o.
Special request látọ̀dọ̀ Pásítọ̀ Olúgbóyèga Michael Sotúbọ̀, wọ́n ní ká play Bàrí at 40 fún yín. Ọyẹ́bàjò Akínkúnlé, Ọyẹ́bàjò Akínkúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bó o ní Princess Rebecca bó ti rí yín lápá kejì. Olórí ayé ọba, ẹ kú àbọ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi kí Sùnbọ̀ Akíntì, ọmọ wọlé òǹdó ẹ̀gìn, ó ṣe birthday lónìí. Happy birthday to Mr. Sùnbọ̀ Akíntì, yes. Adébóyèjọ Sàlámì Ọmọlára, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Adébóyèjọ Sàlámì Ọmọlára, ẹ kú àbọ̀. Òde ọlọ́jọ́ bí òní bá jẹ́ kí n sọ̀tàn tán lónìí, wọ́n mú tàn yín lọ́la. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi ṣe happy birthday sí Mr. Sùnbọ̀ Akíntì. Mo ní ẹ̀yin tẹ́ wà lórí ètò náà, bó jẹ́ ọ̀rẹ́ yín ló fẹ́ ṣe birthday ni, bójú ọmọ yín ni, bójú ọkọ yín àti bó ṣaya yín, bó bá jẹ́ arábíṣẹ́ yín ni, kódà bóyá pọ́ta yín, ẹ bá a sọ fún wọn pé a máa báwọn èèyàn celebrate birthday wọn bí. Ẹ sọ fún wọn, ẹ gbórúkọ wọn jáde, a máa celebrate wọn bí. Nǹkan táwa fún nù o, àti máa charge owó, ṣùgbọ́n tẹ́ bá mú offering wá, ẹ donation, a máa gbà á. Hey! Hey! Splash. Adébóyè jọ Sàlámì Ọmọlára, ẹ kú àbọ̀. Mọ́ ti wẹ̀yìn wò, mọ́ ti wẹ̀yìn wò, mọ́ ti wẹ̀yìn wò. Orí bẹ́ẹ̀ kejì wọ́n gbé sí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, bàbá wa Barrister, ẹ ṣé. Tí Sùnbọ̀ Akíntì bá wà ń bẹ́ẹ̀. Ẹ orin birthday yín yẹn náà ló sì ń lọ yìí o. Orin birthday ló ń lọ yìí. Mo ní mi ò fẹ́ rush tàn yẹn lónìí mọ́. Ẹ jẹ́ kí n gbé sọ́la. Mo sọ tẹ́lẹ̀ pé tá a bá parí ẹ̀ lónìí gan, tó bá dọ̀la, a tún máa tún sọ. Torí pé ọ̀rọ̀ tó ta bá gbogbo wa ni o. Ìtàn tó ta bá gbogbo wa ni. Mo ti sọ lórí ètò yìí rí. Kí làwọn èèyàn ń ṣe fún ọ tó ń gbẹ̀san? Kí làwọn èèyàn ń ṣe fún ẹ tó ń fi búburú sán fún wọn? Ó mọ̀ yẹ pé ọ̀rọ̀ yìí ó ta bá lejò, ó ta bónílé, ó ta bẹ́mi gan pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni o. Tó bá dọ̀la, ẹ jẹ́ pàdé lórí ètò yìí láago 1. Á tètè mú tàn yìí láti bẹ̀rẹ̀ ká lè parí ẹ̀. Sùnbọ̀ Akíntì ọmọ Balógun, happy birthday.
Congratulations. Happy birthday to you. You are the son of the day. Congratulations. Happy birthday to you. Èmi lọ́jọ́ ìbí rẹ̀, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ̀. Èmi lọ́jọ́ ìbí rẹ̀.
Tó bá lẹ́yìn.
Tẹ́ ẹ̀ tí download radio application wa o, ẹ tagiri, ẹ lọ sórí Google Play Store, ẹ lọ sórí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé Dayọ̀ Agboola rédíò, ó máa gbé jáde o. Ẹ download ẹ, 24 hours lẹ́fẹ̀ẹ́ máa gbọ́ wa àti gbogbo live wa àti tá a ti ṣe tẹ́lẹ̀, gbogbo ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa gbọ́. Bákan náà, ẹ lọ lórí Google, ẹ kàn type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwòrán jáde nípa wa, ọ̀pọ̀lọpọ̀ ohun tá a ti ṣe, ó máa gbé jáde. Ẹ lọ dayoagboola.com, website wa nìyẹn o. Ibẹ̀ lẹ́tí máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe. Bóyá òfólórin, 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 live band, ó wà ń bẹ̀. Ó fẹ́ DJ, ó wà ń bẹ̀. Recording studio ló fẹ́ ni, ó wà ń bẹ̀. Bóyá MC ló fẹ́ ni, ó mọ̀ wà ń bẹ̀. Àbí photographer ni wọ́n fẹ́, ó wà ń bẹ̀. Bóyá ìjọ ní fídíò ló fẹ́, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ o. Ẹ lọ sórí dayoagboola.com, ẹ máa bá gbogbo ẹ̀ ń bẹ̀. Ẹ wá lọ sórí YouTube, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo àwọn nǹkan tá a rí ṣe, gbogbo ẹ̀ lẹ́ máa rí ń bẹ̀. Ẹ tún lè tún gbogbo àwọn ètò yìí, gbogbo ẹ̀ lẹ́ tún lè tún wò. Àwọn tẹ́ bá ti miss látẹ̀yìn, ẹ lọ tún wò, ẹ lọ tún wò, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Ìgbẹ́ ìgbádùn tiyín ó mọ̀ níṣẹ́ ti wà. Ẹ bó ní bákan náà, ẹ wá lè join wa lórí àwọn pages yìí o. Pages mẹ́rin lè lè join wa every day fún transfer broadcasting wa. Ẹ join wa lórí Dayọ̀ Agboola Radio TV, ìkànnì yẹn ń bẹ̀ o. Dayọ̀ Agboola Radio TV, ìkànnì yẹn ń bẹ̀. Another one, Samis Dayọ̀ Agboola, ẹ join wa lórí ẹ̀, Samis Dayọ̀ Agboola. Ìkẹta ní Dayọ̀ Agbo Media Diamond, ìkẹta nìyẹn, ẹ join wa lórí ẹ̀. Ìkẹrin, Bàbá Ló ń Ta, Bàbá Ló ń Ta, ẹ join wa lórí ìyẹn náà. Eléyìí tí ó bá tẹ̀lé bọ́ sí yín lọ́wọ́, ẹ join wa ń bẹ̀. Lórí ètò náà lẹ́wà o, lórí ètò Ṣọwọ́nyá, Dayọ̀ Agboola Radio TV. Ẹ gbádùn orin lẹ́ẹ̀kan sí. Ó dáa, ó dáa, ó dáa. Adikísùn bọ̀ Akitì o, ọmọ wọn nílé Balógun, àdìkí wọn fún happy birthday. Ẹ jẹ́ máa bẹ́tò lọ, ẹ jẹ́ máa bẹ́tò lọ, ẹ jẹ́ máa bẹ́tò lọ.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Ephraim Ògúnyàkí, Olúmídé the drummer boy, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ó tọ́jọ́ 3, ó tọ́dún 4, ẹ kú àbọ̀ Ephraim, one love. Tóyìn Ruth, Tóyìn Ruth, àwò bàbá ló ń tá láti Ìbàdàn wá. Tóyìn Ruth, àwò Diamond láti Ìbàdàn wá. Ẹ kú àbọ̀ sórí ètò ṣáàfíà lẹ́wà, ìyá òní fashion, ìyá alábẹ́rẹ́, àní ẹ̀wá polówó ọjà yín lórí rédíò tẹlifíṣàn wa. Kájébùgbàjẹ warawara. Tóyìn Ruth, mo kí yín o, ẹ kú àbọ̀.
Slow down. Má lọ fàágùn, jójó kò làágùn, ọmọdé dàgùn, ẹ̀mọ́ mi ní tattoo. Why me like Red Bull, give me wings like Red Bull. Ọmọdé dàgùn, ẹ̀mọ́ mi ní tattoo. Hey, now you want some, my pocket handsome, tẹ̀lé mi lọ no ransom, ẹ̀jẹ̀ bí omi stop down. So you want some, my pocket handsome, tẹ̀lé mi lọ no ransom, ẹ̀jẹ̀ bí omi stop down. Tí mo fẹ́ dá. Káráyé má pa gàdàdà. Ó ń bẹ́, ó ń bẹ́, ara ń bẹ́. Tí mo fẹ́ dá. Káráyé má pa gàdàdà. Ó ń bẹ́, ó ń bẹ́. If you see a girl
Ẹ pàdé wa lọ́la o, màá mú ìtàn yẹn láti bẹ̀rẹ̀.
no stand and look, just make a
Ta lọ́ba yìí jẹ́? Ta lẹ́rúkùnrin yìí jẹ́?
Have a drink.
Kí ló.
Ṣẹlẹ̀ láàrin ọba àtẹrùkùnrin ẹ̀ yìí àti láàrin àwọn ajá yìí tó bá dọ̀la kọ́lọ̀ ń dẹ́mi gbogbo wa sí. Ọ̀la la máa sọ ìtàn yìí láti bẹ̀rẹ̀, àdè máa parí ẹ̀. Ẹ má bínú pé àlè parí ẹ̀ lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti join wa lónìí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun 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 ṣeun. Ijó kábíyèsí ló kù tó yẹ ká jó o. Ijó kábíyèsí ló kù. Aṣọ ohun gbogbo tán, àyè kù síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ń wọlé báyìí, èmi á máa wí pé ẹni bóore ọ̀fẹ́ ó bá dùá o. Ẹ ń bá bómi ìṣẹ́wọ́ mọ̀ bóúnjẹ. Èyí tẹ́ bá báyìí náà, ètò náà ni o. Ṣùgbọ́n láti enjoy ẹ̀ dáadáa, ẹ wo playback lórí pages tẹ́ bá wà yìí, tàbí ká lọ lórí YouTube, kẹ́ ẹ tẹ Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ like, ẹ watch, ẹ subscribe, ẹ subscribe fún lórí YouTube Dayọ̀ Agboola. Gbogbo yín mo kí o, gbogbo yín mo kí o. Ẹ jẹ́ jíjó kábíyèsí, torí pé tá a bá ṣe orere fún wa, jíjó kábíyèsí náà ló yẹ ká jó. Tẹ́nikẹ́ni bá sọ pé kẹ́ má jó, ẹ sọ pé kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me, fìmílẹ̀, jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fìmílẹ̀ kí n jíjó kábíyèsí. Torí pọ́lọ́run bùkún mi, ẹjẹ́ mi ó jíjó kábíyèsí o. Màmá wípé ta ni kábíyèsí náà? Ọba òkè tó bẹ kúwò tó mú kú lẹ́rú ògbógbó tìrìgbó, ọba tí kì í jẹ̀bi agbógbógbó, ọba tí kú ṣe lọ́ba pokiri pokiri pópópó èdùmọ̀lì tó gbó tó gbọ́ta ọjọ́ tó tàpá àtàn, ọba tó fún mi lójú tí mo fi ń rí, tó fún mi létí mo fi ń gbọ́ràn, tó fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, ọba yẹn ló fún mi lẹ́nu mo fi ń rìn òun, ló fún mi lápá mo fi ń ṣe lóore. Ee, ọba tẹ̀mí ń yìn mú ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu ẹ̀rí pọ́ fásì ẹ̀ mo káàtì ẹ̀ by data ni, by post, by rate, by frame. Robot Live Printing, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín, Pásọ Máyọ̀wá ọjà ọmọ, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ káàbọ̀. Ìyá ńkọ́ àtàwọn ọmọ? Ẹ kú gbádùn. Printer tó lójú owó láì wò yẹn o, printer tó pójú owó àti designer tó pójú owó. Gbogbo àwọn ábìlì wa, àwọn gíní wa, àwọn náà design yẹn. Ẹ kú àbọ̀ sórí ètò, bàbá wa Máyọ̀wá ọjọ́ ọmọ, Robot Line Printing. Sẹ́nikẹ́ni bá ní ẹ má jó, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé gan-an ẹ? Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, ìmílẹ̀, jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí. Ẹ a e a e a. Báyọ̀ ń jójó kábíyèsí nìyẹn. Tí n bá sọ fún yín pé irú ijó tí David jó nu Báíbù nìyẹn, ta ló lè prove ẹ̀? Ẹ̀yin pásítọ̀ tẹ wà lórí ètò, ẹ̀yin òríjó yẹn, ẹ̀ríjó tó jó, àwa ti wò ó. Ìjó tí King David jó nu Bíbélì nìyẹn. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Mo ní mo kí gbogbo yín o, ẹ ṣeun, ẹ káàbọ̀. Súnmọ́ Àkìtì àti play orin ọjọ́ bí yín fún yín. Ẹ lọ share rẹ̀ fáwọn èèyàn yín. Ẹ lọ lórí YouTube gan, ẹ lọ share rẹ̀. Ẹ àti ṣe special day yín fún yín. Happy birthday to Súnmọ́ Àkìtì lẹ́ẹ̀kan sí. Mo ní wá kí gbogbo yín ògùn ẹ̀jẹ̀ ìjọ ìwà lórí ètò lónìí. Mi ò lè tún máa dárúkọ. Robot Line Printing, wọ́n ní "Be my wife for me today. Today is our 14th anniversary." Ah, bàbá ẹ pẹ́ dé, ẹ̀jẹ̀ Jésù. Adẹ̀sí palẹ̀ ètò mọ́ lẹ́sẹ̀ wá ń wọlé lẹ́sẹ̀ ẹ̀kọ́ tẹ́ wọlé, ẹ̀ sọ fún mi tó ẹ̀ka ti bá yín play orin ìfẹ́ fún yín. Ah, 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 ah. Ó dá o. Mo kí Pásítọ̀ àmì sísẹ́ ọjà ọmọ. Òní ní birthday wọn o, òní ní wedding anniversary wọn, 14th wedding anniversary. Kọ́lọ́run kó jẹ́ ká tún rí ọ̀pọ̀lọpọ̀ ẹ o. Bí yóò ní dàrú o, Olúwa máa wà pẹ̀lú yín. Ǹjẹ́ ní títí ọ̀la tá máa pàdé lórí ètò, ẹ máa kí yín lọ́la ní ìka Ayébẹ́lẹ́. Dákun bá wa dá sí i.
Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Oró kanlẹ̀ kanlẹ̀ yé. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró o. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró o. Àti káàkiri àgbáyé, kó máa ró o. Oró kangbó kangbó, oró kanlẹ̀ kanlẹ̀, oró kangbó kangbó, oró kanlẹ̀ kanlẹ̀, oró.